Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Pè é ní kọ́kọ́ yẹn ní tọ́lọ́run láàárọ̀ yìí. Hallelujah. Ẹ ṣe máa ń gbọ́rọ̀ sẹ́nu olùsọ lẹ́nu báyìí. Ókè tó bá jẹ́ ọmọ Ọlọ́run kí hallelujah. Ní orúkọ Jésù ti Násárẹ́tì, orin hallelujah kò ní dágbére nínú ìjọ yìí. Kò ní dágbére fún ẹnì kọ̀ọ̀kan wa. Kò ní dágbére fún ilé wa.
Àmín Jésù.
Ọmọ ìgbàlà kí hallelujah.
Hallelujah.
Ẹ jẹ́ kí a jókòó. Aṣáájú ohunkóhun, adúpẹ́ lè wọ Ọlọ́run. Ọlọ́run tó fi ìfẹ́ rẹ̀ hàn lórí wa
Ṣé bàbá?
tí kò jẹ́ kí búburú kan kó ṣubú lù wá. Rà àánú Ọlọ́run Olódùmarè kò ní dágbére fún ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín Jésù.
Mo kí gbogbo wa pátápátá pé ẹ káàbọ̀ sí ilé Olúwa ní àkókò yìí. Olú ìjọ mímọ́ ọba tí a tọ̀ wá. Arínúròde olùmọ̀ràn ọkàn yóò fi àánú gbọ́ ti ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín Jésù.
Èmi rẹ̀ àwa a ó gba lẹ́tà ayọ̀.
Àmín Jésù.
Àwọn màláìkà aláyọ̀, màláìkà aláàánú, màláìkà olóore ní èyí tó kù in the sixth month of the year, the second half of the year ti lọ. Tí ẹ bá wò ó nírọ̀lẹ́ ọ̀la, a kó gbogbo ẹrù ẹ̀ pátápátá. Àwọn wọ is the second part of the year. It will be month of exploit for you and I in the mighty name of Jesus.
Amen.
Somebody shout hallelujah.
Hallelujah.
Lónìí mo rí pé àwọn ọkùnrin ló wá sin Jésù. Àwọn obìnrin kàn wá wòran ni. Torí mo rí pé ijó yẹn ju ti àwọn obìnrin lọ. Bóyá máa declare to be a man lẹ́nu torí lọ́sẹ̀ tó kọjá I was a woman. Yes. Ètò àti ìlànà ìjọ Celestial kò yí padà rárá. Máa jẹ má mu wa kò yí padà rárá. Kí a wà nínú ẹ̀mí gidigidi, kí a má jẹ́ kí ohunkóhun kó dá wa dúró láti ṣe déédéé sí ẹ̀sìn. Torí pé ẹ̀sìn yìí ní yóò gbà wá là, ẹ̀tẹ̀ rámẹ́sìn yìí. Kì í ṣe gbogbo wa ló ń dáhùn hallelujah. Ọmọ Ọlọ́run tó wà níbẹ̀ kí hallelujah. Orin wọn láwọn kan nígbà tá a bá rí Jésù o. Ayọ̀ wa yóò ti pọ̀ tó nígbà tá a bá rí Kristi. Ẹ jẹ́ kí a jókòó. Ọmọ mi kan wà níbẹ̀ yẹn tí mo gbé nígbà tí ó fẹ́ tí a fẹ́ sọ lórúkọ. Mo wá jẹ́ iṣẹ́ yẹn fún wọn. Mo ní Olúwa sọ fún mi pé ọmọ yìí ò fẹ́ ariwo. Ṣùgbọ́n ó ṣe ṣe kí bàbá àti ìyá ẹ̀ máa mọ̀. Tàbá wà ní church báyìí, tàbá hallelujah ńlá báyìí, ó máa ké. Tí bá ní ẹ gbàdúrà, ó máa mú mi ta. Òwe ló ń pa fáwọn dáadé àti mọ́mí ẹ̀ pé wá ohun tó Olúwa sọ nípa mi lélẹ́yìí o.
Sọ ẹ má jẹ́ kí n gbọ́ ariwo nílé yìí o. Lórúkọ Jésù, ìjà ò ní wọbẹ̀.
Àmín Jésù.
Ẹ dá mi lójú àtọjọ́ tó ti wọbẹ̀, ìjà ò lè wọbẹ̀. Torí ó máa prevent gbogbo ìjà. Màláìkà tó gbé wá sáyé, tó gbé wá sáyé nìyẹn. Ìpín yín ò ní burú.
Àmín Jésù.
Ayọ̀ yín ò ní di tẹlòmíràn.
Àmín.
Ògo yín ò ní fò lọ.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín.
Ẹ̀kọ́ kíkà àkọ́kọ́ ta lórí. Ẹ ṣí kejì sílẹ̀ pẹ̀lú ẹ̀.
Ègbé ni fún àwọn tí ó ń pàṣẹ àìṣòdodo.
Gbogbo àwọn tó ń pàṣẹ àìṣòdodo
Àti fún àwọn akọ̀wé tí ó
àti àwọn akọ̀wé
tí ó ń kọ ìwé ìkà
tó ń kọ ìwé ìkà.
Wọ́n ti fi lélẹ̀ láti yí aláìní kúrò ní ìdájọ́.
Wọ́n fẹ́ yí aláìní kúrò ní ìdájọ́.
Àti láti mú àwọn ẹ̀tọ́ kúrò lọ́wọ́ tálákà.
Àti láti gba àwọn ẹ̀tọ́ àwọn tálákà kúrò lọ́wọ́ wọn nínú ìjọba wa.
Kí àwọn opó ba lè di ìjẹ wọn.
Kí èyí ṣe àwọn opó, àwọn mẹ̀kúnnù, àwọn aláìní, àwọn aláìlẹ́nìkan kó má lè di ìjẹ fún. Hallelujah. They will now start using them as thugs. Wọ́n máa lò wọ́n fún thuggery. Wọ́n ti febi pa wọ́n tó. Wọ́n ti gbaṣọ kúrò lọ́rùn wọn. Wọ́n ti já wọn sí ìhòhò. Wọ́n á bẹ̀rẹ̀ sí lò wọ́n as what? As thuggery. Àwọn náà máa rán níṣẹ́ dé tòrútòrú. Wọ́n á sì tọ́jú ọmọ tí wọ́n sá èyí sí Amẹ́ríkà. Wọ́n á tọ́jú ọmọ tí wọ́n sí United Kingdom, Australia, Canada àti bẹ́ẹ̀ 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 lọ. Kàwé.
Àti kí wọ́n ba lè ja aláìní baba ní olè.
Kọ́ lè já èmi àti ẹ̀yin ní olè.
Kí ni èyí tí ó ṣe lọ́jọ́ ìbẹ̀wò? Kí ni ẹ̀yin ò ṣe ní ọjọ́ ìbẹ̀wò?
Kí lẹ ó ṣe ní ọjọ́ ìbẹ̀wò?
Àti ní ìdahoro.
Nígbà tí Ọlọ́run yóò mú ìdahoro wá fún wọn.
Tí yóò ti òkèèrè wá. Ta ni ẹ̀yin ò sá tọ̀ fún?
Ta lẹ ó wá sá, ta lẹ ó sátọ̀, ta ó pàdé láti gbà yín kúrò lọ́wọ́ Ọlọ́run?
Níbo ni ẹ̀yin ò sì fi ògo yín sí?
Níbo lẹ ó fi ògo yín sí?
Láìsí èmi, wọn ó tẹríba lábẹ́ àwọn ará túbú.
Hallelujah. Ó dáhùn dáadáa, hallelujah. Ó yẹ ká hallelujah yẹn pọ̀ jù bẹ́ẹ̀ lọ, hallelujah. Hallelujah. By the time their mayhem will come, kò ní sí ẹnikẹ́ni tí yóò wà láti gbà wọ́n. Ìyẹn la ṣe ṣe kí ni la ṣe ń rán wa sí wọn ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́, tí à ń ké tá ò dákẹ́, tí à ń pariwo tá ò dá sí, torí ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ká má ṣe dá sí, ká ké rárá, ká má ṣe dákẹ́ nínú ìtura ìdènà. I want you to understand something today. There is no way you can eat your cake and have it. It is either you take it or you leave it. God cannot be mocked. Ohun gbogbo ló lè ṣe pamọ́. Ohun gbogbo ló lè jogún rẹ̀ nínú ayé kó jẹ́ tẹ́lòmíì mọ́ tirẹ̀, ṣùgbọ́n gbà tó bá yá, a ó béèrè lọ́wọ́ rẹ̀. Ó sì lè ṣe títí kò jẹ́ títí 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 kò gbé sáyé. Ọjọ́ kan wàá ṣe kí ni? Wàá fi sílẹ̀. Ọjọ́ mú tirẹ̀, òṣùpá mú tirẹ̀, ìràwọ̀ mú tirẹ̀, àtẹ̀mídà o, ẹlẹ́dàá tí ẹ ò ní bọ́ lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n láti wà ní ìkẹsàrà, torí Celestial sọ fún ẹ pé tọ́jú iṣẹ́ rẹ, ìjọ mímọ́. Má bàa mi kọ́, mo ń bá ẹ sọ ni kó lè yí ẹ dáadáa. Tọ́jú iṣẹ́ rẹ, ìjọ mímọ́, lórí òkè ohun pẹ̀tẹ́lẹ̀, ojú mi wò iṣẹ́ yín lókè ọ̀run. Over 3-4 weeks ni mo ti ń kọrin yìí, ni mo ti ń rán ẹ létí pé o gbúdọ̀ tọ́jú iṣẹ́ rẹ nínú ìjọ mímọ́. Àwọn ẹ̀sìn ní ìjọ mímọ́, àwọn ọmọ Were placed in the church láti jẹ́ alábàápín ìpè ògo ti ọ̀run láti ayé yìí lọ. Nígbà tó wọnú rẹ̀ tán, kàkà tí wà mo ń gbọ́ àwọn murmuring kan mi ìfẹ́. Who are the people murmuring? Please, fún nínú ìjọ mímọ́. O gbúdọ̀ máa wádìí ara rẹ ní ojoojúmọ́ láti mọ̀ bóyá o ti ń ṣe wọ́n, bóyá o ti ní ipá láti ṣe wọ́n, tàbí bóyá o ò tí ì ṣe wọ́n. Àwọn nǹkan tó gbúdọ̀ mọ̀ làwọn nǹkan wọ̀nyí. O gbúdọ̀ wà nínú ọ̀nà òtítọ́ kí a má rí ipa òtítọ́ nínú ayé rẹ. Tó o bá wá wà níbẹ̀ tí o rí òtítọ́ tó lè fi sí tàbí tó lè contribute sínú ọ̀nà náà, ó já sí wípé aláìmọ̀kan ni ọ́, aláìlóye ni ọ́, o ò ní ìbẹ̀rù Ọlọ́run. Bẹ́ẹ̀ kẹ̀, ìbẹ̀rù Ọlọ́run ní kíni? Ó ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Mi ì mọ irú inú ìkòtò tí a ti wà ọ́ jáde. Ìyẹn ló ṣe gbúdọ̀ wà nínú ìkíyèsára kó sì máa kíyèsí. Ní àná, ó wà ní ilẹ̀ Íjíbítì, ilẹ̀ ẹrú, ilẹ̀ àjèjì, ilẹ̀ ibi tó ti lè dá àṣẹ ara rẹ pa. Ṣùgbọ́n lónìí, Ọlọ́run mú ọ kúrò nínú ẹ̀gbin bẹ̀. Ó wọ̀ ọ́ ní aṣọ funfun nígbà tá a wẹ̀ ọ́ tán. Takọ Jésù ló pe ó tuntun máa bọ̀ ọ́. Ẹlẹ́ṣẹ̀ wá, má bàa mi kọ́. Jésù yóò gbàdúrà fún ọ, ẹlẹ́ṣẹ̀ wá. Ẹ̀rù rẹ̀ wo wọ́n ń pè ọ́ máa bọ̀ ọ́, ẹlẹ́ṣẹ̀ wá. Ó yẹ kẹ́ gbé kúrò lọ́nà fún ẹni tó wà níta yẹn. Bó tiẹ̀ jẹ́ apẹ́ lẹ́yìn grammar school ló wà attend. Oh, Jésù yóò sọ ẹrú náà kalẹ̀ o, ẹlẹ́ṣẹ̀ wá. Lónìí ló yẹ kó fọkàn rẹ̀ fún ẹlẹ́ṣẹ̀ wá. Hey. Lónìí ló yẹ kó fọkàn rẹ̀ fún ẹlẹ́ṣẹ̀ wá. Ẹ̀rù rẹ̀ ń pa ọ́, ó pé ọ máa bọ̀ ẹlẹ́ṣẹ̀ wá. Lónìí yóò sọ ẹrú náà kalẹ̀ ẹlẹ́ṣẹ̀. Mo ní kẹ́ má bàa mi kọ́, má bàa mi kọ́, ẹ má bàa mi kọ́. Tẹ́tí sí, tọ́ba ti ń kọ́ tó yẹ kó comprehend ẹ̀. Òun kọ́, òun ló jẹ́ yí ẹ. Irú màmá tó ṣẹ̀ṣẹ̀ wọlé yẹn ń sìn. Látọjọ́ tó ti wà ní Celestial, mi tí ìdájú báyìí lọ ń gbà bó ti mọ̀. Nǹkan tó fi bẹ̀rẹ̀, òun ló sì ń ṣe títí dìde kò tí ì change. Àwọn aago ńlá ńlá àbí kékèké ló máa ń wọ church. Ẹ wo time. Ẹ wo time tó wọlé. Àti àbí, wo time yẹn kí ló sọ? Ó kù díẹ̀ sí aago shortest aago jù. Ẹ múra sí ojú Olúwa ṣe kí ni? Mi ò mọ reason tó fi sọ pé mo burú bí àwọn máa ń tètè rí nǹkan, gbogbo nǹkan, gbogbo nǹkan mo máa ń rí. Bẹ́ẹ̀ tí mi bá tún rí ẹ̀ tó bú mi, ẹ̀ sọ pé kí ló jólùṣọ́ fún? Mo gbàdúrà fún ọ. Ní àwọn àkókò òjò báyìí, máa pẹ̀lú àwọn olùṣọ́ àgùntàn tàbí àwọn ọmọ ìjọ tó máa ń mú òjò. Yes.
Nígbà tí baálẹ̀ ṣàpẹẹrẹ sí i pé kí ó sọ̀rọ̀.
Ọmọ onírun yáwáyáwá yẹn, bá mi gba ike tó wà lọ́wọ́ ẹ̀, ó lè stop mi. Yes, throw it outside. Ó yá, ẹ kàwé.
Pọ́ọ̀lù sì dáhùn wípé,
Paul dáhùn wípé,
bí mo ti mọ̀ pé láti ọdún mélòó yìí wá ni wọ́n ti ń ṣe onídàájọ́ orílẹ̀-èdè yìí, tayọ̀tayọ̀ ni wọ́n fi ń wí ti ẹnu mi. Kí ó lè yé ọ pé ìjéjìlá péré yìí ni mo gòkè lọ sí Jerusalem láti lọ jọ́sìn. Bẹ́ẹ̀ ni wọn kò rí mi ní tẹ́ḿpìlì, kí èmi kí ó má bá ẹnikẹ́ni jiyàn. Bẹ́ẹ̀ ni èmi kò ru àwọn ènìyàn sókè, ìbá ṣe nínú sínágọ́gù tàbí ní ìlú. Bẹ́ẹ̀ ni wọn kò lè ládìí ohun tí Fi mí sùn sí nísinsìnyí.
Iṣẹ́ wo ló ń ṣe nínú ìjọ mímọ́? Ṣé olùjọ́sìn ni ọ́ àbí olùfisùn? Ṣé oníròyìn ayọ̀ ni ẹ́ àbí apanilẹ́kúnjayé? Afọ̀rọ̀kẹ́lẹ́ banijẹ́? Irú ìwà wo ló wù nínú ìjọsìn ayé? Ǹjẹ́ ìwọ mọ̀ pé ohun tó bá ṣe nínú ayé yìí lẹ́ẹ̀ pín fún ọ kí o tó wọnú ìjọba ti ọ̀run? Wọ́n a ó kó gbogbo orí sí orí tí ṣe ìlà. A ó pín òkúta funfun pẹlẹbẹ náà lé olúkúlùkù lọ́wọ́. Èyí tó funfun bí èyí ṣe jáspẹ́rì. Èyí tí ẹnìkan kò mọ ohun tí a kọ sí ti ẹnìkejì. A ó sì fi fún ọ láti kà, láti sọ ibi tó ń lọ nígbà tó bá di ọjọ́ ìkẹyìn. Ìyẹn ló jẹ́ kí wọ́n rán ilé tí lówùrọ̀ yìí wípé lọ́sàn-án yìí pé a ó bẹ́ṣẹ̀ rẹ wò, a ó bẹ́ṣẹ̀ mi wò. Mo ní má bá mi kọ́. Kí o tó wọlé ògo, má bá mi kọ́, má bá mi kọ́. Kí n tó wọlé ògo, kí a tó wọlé ògo, a ó bẹ́ṣẹ̀ wa wò. Tó bá délé nìyí, tó bèrè iṣẹ́ rẹ̀, what will you give? Kí ló máa kó sílẹ̀ fọlọ́run? O ò lè ní nǹkan mìíràn ju àwáwí, torí pé látẹ̀yìnwá ò ṣe dáadáa tó. Ìwọ tó ń ṣoṣó, ìwọ tó ń ṣàjẹ́ o, ẹlẹ́bọn lóògùn yẹn, a ó bẹ́ṣẹ̀ rẹ wò. You can't jump reverse. O lè jump reverse. A ó béèrè lọ́wọ́ rẹ̀. Ohun tó gbé ilé ayé ṣe nínú ìrìn àjò rẹ̀, you will give account in full because our God is a jealous God. Abọ̀rìṣà in pretense, ó faṣọ funfun sọ́rùn, ó gbé Bíbélì dání àti ọ̀pá. Ohun tó ń bẹ ní ìsàlẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ó ṣe kí ni? Ó lẹ́gbìn. Ìbádára kó ṣe dáradára kó má bàa di aláìríwí nígbà tí kí ni o ìpè yóò dùn, torí pé ọlọ́jọ́ ń kájọ́ ẹ̀dá gbàgbé o, ayé ń lò ó lọ. Bílẹ̀ tí ṣù bẹ́ nílẹ̀ wọ́n mọ́, bírun funfun tí ń hú lórí ẹ̀dá. Ee Isaac, ọlọ́jọ́ ń kájọ́ ẹ̀dá gbàgbé o, ayé ń dògbò lọ. Ìbádára kó ṣe kí ni? Kó ronúpìwàdà lónìí kó lè yè, kí o lè gbé ikú mì ní ìṣẹ́gun láti ayé yìí lọ. Ìjọ mímọ́ kì í ṣe ìjọ tó lè wọnú rẹ̀ tó máa ṣe èyí tó wù ọ́. O gbúdọ̀ ṣe èyí tí ṣe ìfẹ́ Ọlọ́run. Àwọn tó bá ti ń ṣe èyí tó wù wọ́n, wọn ò lè rí ìdí ìfẹ́ Ọlọ́run, because God will look away. Olúwa máa gbójú. Wàá kékeré, wàá yányányán, Olúwa ṣe ní agbójú. Mo gbàdúrà fún ọ, o ò ní ṣe ohunkóhun ṣe. O ò ṣàmì, mo ní ò ní ṣe ohunkóhun ṣe. O ò ní ṣe ọ̀rọ̀ gbọ́.
Àmín.
O ò sì ní ṣe ọ̀rọ̀ sọ.
Àmín Jésù.
Wà nínú ìkíyèsára, kó àwọn rẹ̀ ní ìjánu. Ìwé mọ́ fi yé mi pé ẹnikẹ́ni tó yege nínú ayé, òun lẹni tí kò sì sọ níbi ọ̀rọ̀. Wọ́n máa gbé ọ̀rọ̀ ìjọ wá bá ẹni lé. Àwọn títí wọ́n ti bàjẹ́ tó ń fẹ́ ni tó máa wẹ́ni kúnra. Má bá wọn dá sí. Jọ má lọ, má lọ, má lọ, má lọ. Tó bá jẹ́ ẹni tó jù ẹ́ tó wò lè sọ pé kó máa lọ. Dádì, mọ́mì, sọ̀rọ̀ tẹ́ ẹ sọ, iṣẹ́ lè sọ lójú ìtìṣà àwọn tó lọ́rọ̀. Tó bá ti láwọn ò lè sọ, ẹni kọ́ mọ́ ò lè sọ. Tó bá sì ti láwọn lè sọ, Ẹ jẹ́ á máa lọ church. Hallelujah. Kẹ́ ẹ lè rí sọ ní church. Wàá rí pé kò ní kó tiẹ̀ báyìí. Ìyẹn bẹ́ẹ̀. Ẹ̀kọ́ yẹn kà á síwájú dẹ̀ sí the last four verses from 19.
Ṣùgbọ́n àwọn Júù láti Asia wà níbẹ̀, àwọn tí ìbá wà níhìn-ín yìí níwájú rẹ̀, kí wọ́n kí ó já mi ní kóró, bí wọ́n bá ní ohunkóhun sí mi. Bí kò ṣe bẹ́ẹ̀,
Bọ́n ṣe la ẹnu ka etí Ọlọ́run o, kò fẹ́ miss any of the step of ilé yẹn. Oya, kàwé, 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 kàwé.
Bí kò ṣe bẹ́ẹ̀, jẹ́ kí àwọn ènìyàn wọ̀nyí fúnra wọ́n ń ṣe iṣẹ́ búburú tí wọ́n rí lọ́wọ́ mi nígbà tí mo dúró níwájú àjọ ìgbìmọ̀ yìí, bí kò ṣe ti gbólóhùn kan yìí tí mo ké nígbà tí mo dúró ní àárín wọn, nítorí àjíǹde òkú ni a ṣe ń bá mi wíjọ́ lọ́dọ̀ yín lónìí yìí. Nígbà tí Félísì Félísì
Òtítọ́. Òtítọ́. Tẹ́ bá ti délé, kẹ̀ka dáadáa. Ohun tí mo fẹ́ kẹ́ mọ̀ ní wípé gbogbo iṣẹ́ la ó dánwò. Irú èyí tó jẹ́ èyí tó ṣe sí ìpamọ́ àti èyí tó ṣe ní gbangba, they shall be tested. All your work shall be tested. Bọ́dẹ̀lẹ̀ kẹ̀ka yìí ti ṣe First Corinthians chapter 3, read from verse 11, and at the same time 2 Corinthians 3, read from verse 8, 9, 10, 11, 12. Mo gbàdúrà fún yín, àlàáfíà Ọlọ́run yóò máa bá yín gbé. Ẹ̀yin ọmọ Ọlọ́run tòótọ́ tí Ọlọ́run ti designate láti sìn fún òun, ẹ má wẹ̀yìn o, ẹ má gba ọ̀rẹ́ kan gbọ́, ẹ má gbẹ́kẹ̀lé olùmọ̀ràn kan. Micah 5 verse 7. Ẹ ṣọ́ra fún ẹni tẹ́ ń sùn ní òkun àyà rẹ̀. Ara ilé ẹni lọ́tà ẹni. Má fi inú rẹ̀ hàn èèyàn. Bridle your tongues. Keep short, not always you talk. Kó má bàa fi ẹnu rẹ̀ gbé ara rẹ̀ lé ayé lọ́wọ́. Mo gbàdúrà fún ọ, ayé ò ní rí ọmú. Ó ṣàmì kẹ́, mo láyé ò ní rí ọmú. Ṣé nítorí oúnjẹ ló ṣe é sàkóso kiri? Inú fún oúnjẹ, oúnjẹ fún inú, ọjọ́ kan yóò ṣe kéde. Tó bá tó wá fẹnu bà nǹkan jẹ́, tó bá ṣe sílẹ̀, ó máa tẹ̀lé ẹ lẹ́yìn. Nítorí náà ní Celestial sọ wípé ìtẹríba ìjọ mímọ́, ẹ ṣòdodo ẹ̀yin ìjọ mímọ́, ojú mi wò ìwà yín lókè ọ̀run. Jọ àkókò tá a wà kì í ṣe àkókò ìpàrọwà mọ́. Dúró níwájú Ọlọ́run pẹ̀lú ọkàn kan ṣoṣo, kó sì máa bọ́ Ọlọ́run rìn nínú òtítọ́ inú àti òdodo ọkàn rẹ̀. Ó ṣe ló dá mi lójú pé no matter whatever happens, you will receive the grace that is therein. Nínú ìjọ mímọ́, mo fẹ́ kémi àti ẹ̀yin mọ̀ wípé kò sí ohunkóhun tó lè dá ṣe o. Tí ẹ bá wo bí ara ṣe wà, máa sọ kíní kan fún wa lénìí. Department mélòó ló wà ní ara tí èmi àti rẹ̀ gbọ́dọ̀ tọ́jú? Yes, students, how many departments do you have in your body which you must take care of? Ẹ sọ̀rọ̀ sísàlẹ̀ ni ẹ sọ̀rọ̀ sókè. Ẹ ha, ok, ẹ̀yin mọ́mì, Oya. Heart. Ẹ̀rọ. Wòlíì ò gbà. Huh? One, ẹnu. Jọ ìwọ tó o bá fọ ẹnu, kí ló máa ṣe? A máa gbá. A máa bùtì. Hello? Ṣé sùn kò jí? Ẹ̀sìn jà kó jẹ wá sùn. Kó wá jí ní àárọ̀ ọjọ́ kejì láì tí ì fọnu. Kó sọ̀rọ̀, kí ló máa ṣẹlẹ̀? Ẹ̀mí náà, wọ́n lé mú, wọ́n fà ìdí àgbẹ̀ mú kúrò ní tẹ́nu ẹ̀ wà. Department kan nìyẹn. Department míì ní etí. Bá a ṣe jókòó sí fún àwọn ẹ̀ṣẹ̀ jókòó yìí. Ọkàn ń domi sórí ni. Tí a bá tẹ ọwọ́ bọ etí wọn báyìí, tá a bá rí báyìí, tá a bá máa mú jáde báyìí, ó máa dọ̀tí pa ni. Hallelujah.
Hallelujah.
Oh my God. Am I teaching you?
Yes, sir.
Tí o bá gbé apá sókè, ẹlòmíì tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́, ábùtì. Department kan nìyẹn tó yẹ kó take care of, especially you, the grown up guys and ladies. You get a roll-on tó dáa. Oh my God. Tí o máa máa lò tó bá ti wẹ̀ tán, get a good roll-on kó fi pa abíyá ẹ méjèèjì, kó tọ́jú ẹ̀, kó wọṣọ kó tó jáde. Ẹlòmíì, ihò imú ẹ̀ ó tún wá bàjẹ́, a máa fọwọ́ rọ mú, imú yẹn ti dẹ́tì pa. Á di alẹ́bọ́tìn olóòórùn. Ojú, another department tún nìyẹn. Hello? Bó bá wù ẹ́, má tọ́jú ojú ẹ. À ń sọ fún yàn. Má ṣe kí ni? Má tọ́jú ojú ẹ. Facial. Ok, ó lè lọ lo mascara kó wọ́n fi bójú kiri. Tọ́jú ojú rẹ. Kì í ṣiṣẹ́ rẹ nìkan ni kó tọ́jú nínú ìjọ mímọ́. Department míì tó wà tọ́lọ́run fi pamọ́. Hallelujah.
Hallelujah.
Ìwọ nìkan ló wà access to that place. Ìgbà tó bá ti bẹ̀rẹ̀ sí jàkàrà káàkiri ojú ọ̀nà, bí jẹ èso káàkiri ojú ọ̀nà. Ó di bàbá èso àti ìyá èso. Hallelujah.
Hallelujah.
Ẹ má bínú, kì í ṣe Álímì mọ́ sọ o. What I'm saying is this. Ẹlòmíín wà, àti ọjọ́ 6 sẹ́yìn ló ti fọ pátá ìdí ẹ̀. I'm not lying. Bíbélì sọ pé godliness is next to cleanliness. And cleanliness is next to godliness. Ẹlòmíì àtọ̀ lé ní. Wọ́n ní bọ́ksà kọ́ ẹ. Ẹ wọ bọ́ksà kẹ má wọ̀ lọ́jọ́ 2 kẹ má ti fọ́. Ẹ̀yin gangan la gbà àti tí kìíní olóòórùn. Wọ́n lẹ́nu alàgbà sọ fún mi nínú pẹpẹ pé èèyàn lè wọ bọ́sà fún ọ̀sẹ̀ kan àbí bẹ́ẹ̀ kọ́ àbí. Kí ni mò ń kọ́ yín? Kí ni mò ń kọ́ yín? Cleanly.
Cleanliness.
Bí mi ò bá mention ohun tó léwu ni.
Bẹ́ẹ̀ni.
Tí ẹ bá wọ yàrá mi lókè bẹ́ẹ̀, ẹ rí pátá mẹ́sàn-án níbẹ̀. Yes sir.
Pátá mẹ́sàn-án tí n bá ti wọ̀ kan for a day, mo máa fọ̀, máa sá síbẹ̀. Márùn-ún ti wà nílẹ̀ níbẹ̀, mẹ́rin wà nínú pálí tí mi ti jà. If you are not neat and clean, kò dẹ̀ ń gbàdúrà, Ọlọ́run kì í gbé níbi rúdurùdu. You must be clean. That's a part of your work. Tí bá kọjá lẹ́gbẹ̀ẹ́, tó bá bù sí mi, tó bá bù tí sí, máa gba etí ẹ̀. Ra toothpaste tó dáa, máa fọyín lóòrèkóòrè. Ẹlòmíì ní ó ní problem àmọ́dí yẹn látọ̀run wá. You can solve it. It's solvable. Ìyẹn lọ bẹ́ẹ̀. Nígbà tí èyí kọjá lọ, mo ń fà yín súnmọ́ Ọlọ́run kí ohunkóhun má cause kínní discord láàrin ẹ̀yin àtọ̀lọ́run. Ìyẹn lọ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ káwọ́ kásẹ̀ sínú, lórúkọ Jésù, Olúwa yóò sọ yín láyọ̀ àti àlàáfíà.
Àmín.
A ó gbúròó yín, a ó gbóhùn ọmọ.
Àmín.
Ẹ̀sìn ọjọ́ Friday ṣe kókó fún yín o. Ní aago 1 ọ̀sán, ìgò omi kan àti ìmọ́lẹ̀ kan pẹ̀lú òkúta funfun nínú omi yẹn. Ẹ fi ṣe ẹ̀sìn yìí. Ìrẹ́ tó bá ń lọ síbi iṣẹ́ ní kó ti gbé sílẹ̀ kó tó lọ. Wọ́n ti ṣẹ̀sìn yẹn lé lórí, kó wá gbé ló bá ṣe padà bọ̀ nírọ̀lẹ́, kó lè máa mú. Ó ṣe pàtàkì. Olúwa yóò kọ́ àwọn ṣe o.
Àmín Jésù.
Àánú tójú rẹ̀ ò tí ì rí rí, tọwọ́ rẹ̀ ò tí ì gbà rí, lórúkọ Jésù, Olúwa yóò gbélé ọ lọ́wọ́.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.